Igi ọ̀pẹ ohun márùn-ún. Ah, ẹ má bínú, mi kì í ṣe ọmọ Yorùbá mọ́.
Ẹ kì í ṣe.
Tógò ni mí.
Ẹ́?
Ọmọ Tógò ni mí.
Kí ni surname yín?
Togosian.
Hi, my name is Ejumi Ake. Who am I here with?
I'm Ìmọ́lẹ̀ Adéjọkẹ́.
Okay. Ọmọ Yorùbá tàtà ní ìnà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ tí ẹ gbọ́dọ̀ má jọmọ Yorùbá tàtà. Mo ní ìbéèrè méjì fún yín.
Ok, mo gbọ́ yín.
Ní ayé àtijọ́, ó ní ohun tí àwọn bàbá wa máa fi ń sùn tó máa ń fẹ̀yìn lélẹ̀ sí. Kí lorúkọ ẹ̀?
Ah.
Àwọn bàbá wa máa ń jókòó sórí, wọn máa jókòó báyìí, wọ́n máa fẹ̀yìntì. Ó lórúkọ tá a máa ń pè é.
Mi ò mọ orúkọ àga náà.
They never show you say you be mumu.
Àgbàntara ni wà.
Ok ma.
Ew. So mo ní ìbéèrè kejì. Ẹ dárúkọ ohun márùn-ún tí a lè rí lára igi ọ̀pẹ.
Igi ọ̀pẹ ohun márùn-ún. Igi ọ̀pẹ ohun márùn-ún. Ah, ẹ má bínú, mi kì í ṣe ọmọ Yorùbá mọ́.
Ẹ kì í ṣe.
Tógò ni mí.
Ẹ́?
Ọmọ Tógò ni mí.
Kí ni surname yín?
Togosian.
Run o.
Ẹni pé?
Togosian Adéjọkẹ́ Ìmọ́lẹ̀.
Tí iye ẹ̀ nípa mi. Ah, gbogbo nǹkan lẹ́yìn mọ̀ ni.
Mi kì í ṣe ọmọ Yorùbá, mistake mo ṣe, ẹ má bínú.
Ẹ ṣe ọmọ Yorùbá.
Tógò ni mí.
Can you do 360 for the camera?
You like what you see?
Ṣé nǹkan tí wọ́n ṣe make sense?
Skibo robo skibo skibo robo. Ah ah, àti Àjọkẹ́ pọ̀.
Ọlọ́run ló fún mi mà.
Ẹ pọ̀ náà ni ò jẹ́ ẹ mọ ọgbọ́n tá a béèrè lọ́wọ́ yín. Ẹ wá sáré ṣéǹjì sí Tógò. Ojú yín á bàjẹ́ ni.
Ẹ ṣé mà.
Ẹ bá ti yín lọ. Ew.